Ẹ kú dédé àkókò yìí ní gbogbo ibi tí ẹ ti ń wò wá. Àtúndé o sórí ètò ìgbàlódé, ìgbàlódé fún yín, ìgbàlódé fún wa, ìgbàlódé fún gbogbo wa. Ó kàn yín, ó kàn mí, ó kàn gbogbo wa pátápátá pátá. Ọmọdé àti àgbà, ó jọ kàn wá ní o. Kò sí èèyàn kankan tí ètò yìí ò kàn rárá. Tí a bá ti jẹ́ èèyàn, ẹni tí ò tí ì dàgbà lónìí, ó máa dàgbà lọ́la. Ẹni tí ò tí ì ní ìdílé lónìí, ó máa ní ìdílé lọ́la. Ẹni tí ó sì ń sọ pé òkè mo ẹ̀ṣẹ̀ wọlé ọkọ mi sí ìbímọ, ó máa bímọ tó bá di ọ̀la. Àfi ẹni tó bá sọ pé bákan ni. Lórí ètò lónìí, mo fẹ́ fún wa ní àwọn tóyìnbó ń pè ní tips kọ̀ọ̀kan, òun ni mo fẹ́ fún wa lórí ètò ìgbàlódé. Èmi yìí kan náà, ọmọ yín àti àbúrò yín, Modúpẹ́ Adébímpé Ọláoyè náà ló tún wà lórí ètò lónìí. Kí ni tips àkọ́kọ́ tí mo fẹ́ fún wa? Tips àkọ́kọ́ tí mo fẹ́ fún wa, ó ní pé ṣe rí tí a bá fi ọṣẹ tí ọ̀pọ̀lọpọ̀ ọṣẹ lónìí náà ń ṣe, irú agbègbè ibi tí àwa wà yìí, ọ̀pọ̀ nǹkan ni a máa ń lò, ó máa ń jẹ́ multi-purpose. Àwọn ọṣẹ kan wà tí a máa lò, wọ́n ní a lè fi fọṣọ, a lè fi wẹ̀, and òótọ́ dẹ̀ ni, ó wà lọ́pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ yẹn tí ò bá ti ń ṣe àwọn ọṣẹ kankan tó jẹ́ pé ó ní nǹkan kan, èròjà kan nínú. Òun náà ni pé ọṣẹ tá a bá fi fọṣọ, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká fi wẹ̀ tàbí ká fi wẹ̀ àwọn ọmọ. Kí ló máa ń ṣe? Ó pẹ́ kí èmi náà tó ní òye yìí o. Ṣùgbọ́n ṣe mọ̀ pé lónìí àwọn àgbàlagbà ọ̀pọ̀pọ̀ tó máa sọ àwọn nǹkan ìtumọ̀ fún wa, àti ẹ̀kú sílẹ̀gbẹ́ wọn bí tá a wà, gbogbo wa náà bíi pé a ti kúrò ní ara àwọn àgbà tí ó lè fún wa láwọn ìjìnlẹ̀ nǹkan yìí. Ẹ má jẹ́ kí a fi ọṣẹ tá a bá fi fọṣọ, ẹ má jẹ́ a fi wẹ̀. Ẹ jẹ́ káwọn ọmọ wa kán ní òye yìí. Torí tí a bá fi wẹ̀, kí ló máa ṣe? Nǹkan yìí wọ́n jẹ́ kó yé wa pé ó máa ń jẹ́ kán ti ọ̀ràn nǹkan téèyàn ò ṣe mọ́ èèyàn. Ìyẹn ni pé òyìnbó ń pè ní false accusation. Bí wọ́n bá ń dàgbà, nǹkan tó ṣe wọ́n á ní ìwọ ló ṣe. Ìyẹn nìyẹn bẹ́ẹ̀ yẹn. Ẹlẹ́ẹ̀kejì, tá a bá ń wẹ àwọn ọmọ wa tá a ṣe ń wẹ̀ fáwọn baby, bóyá a gbé ọmọ sí inú ike àbá gbé wọn sílẹ̀, a ṣáà ti ń wẹ̀ fọmọ. Ẹ má jà ṣe mistake pé ọwọ́ tí a fi ń wẹ̀ yẹn, torí a fẹ́ fi ọwọ́ bu omi, a fi kan bu omi, ẹ má jà ṣan ọwọ́ wa sára àwọn ọmọ yẹn. Ẹ má jẹ́ a ṣan ọwọ́ ọṣẹ. Àwọn ọmọ yẹn là ń wẹ̀ fún o, ṣùgbọ́n ẹ má jẹ́ ká ṣan ọwọ́ ọṣẹ yẹn sí wọn lára. Kí ni ìyẹn tó máa ṣe? Ìyẹn ni pé bíi pé èèyàn ń fi ẹ̀gbin sí wọn lára. Ẹ rí pé tá a bá bomi yẹn, a kàn á ṣan ọwọ́ yẹn lé wọn lára. Ẹ má jà ṣe é. Ẹ jẹ́ ká kíyèsí yẹn. Èyí tó tún tí mo tún fẹ́ sọ ni pé àwa tí ayé ìgbàlódé dé bá, tá ń lo carrier tí wọ́n fi ń gbé ọmọ, tẹ́ pé ẹ mọ̀ pé lórílẹ̀‐èdè wa tí àwa wà ní ìlú Nàìjíríà wa yìí, kò ń ṣe nǹkan tí ó jẹ́ àṣà wa, kò dẹ̀ ń ṣe pé ó ti pọ̀, ṣùgbọ́n a ti rí káàkiri tí àwọn èèyàn torí ìgbàlódé tí wọ́n ti ń lò, àwọn tí ò tiẹ̀ sí ní òkè òkun, tí kì í dẹ̀ ṣe pé bí a pé ṣe náà dé látòkè òkun, wọ́n ti àwọn náà ti ń lò. Ṣùgbọ́n fún àwa tí a bá fẹ́ lo àṣà yìí, ẹ já rí i pé èyí tó jẹ́ quality lára. Ogun ò ní jà wá o, ìdààmú ò ní bá wa o, ibi ò ní ṣe wá o, wọn ò ní kí wa pẹ̀lẹ́ ìbànújẹ́ tí ò ní tán láyé wa láéláé. Ẹ rí i pé quality one lẹ́ra. Ẹ rí i pé iwájú lẹ fẹ́ gbé ọmọ yẹn sí, ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ tún máa ń gbé ẹrù, wọ́n á tún gbẹ́rù sọ́tún, wọ́n á gbẹ́rù sósì, bóyá nítorí pé wọn ò ní, wọn kò, àwọn nìkan ló ń lọ ní ibi tó ń lọ àbí wọ́n ṣe ń rìn. Ẹ rí i pé quality one, tẹ́ bá lọ ra èyí tí ó jẹ́ pé wọ́n ti lò kù, ẹ gbìyànjú pé ẹ rí, ẹ test ẹ̀ dáadáa. Tẹ́yìn fúnra yín bá so pọ̀, ẹ fà á dáadáa, kẹ́ rí i pé ó le. Àti pé ṣé ẹ mọ̀ pé ní orílẹ̀-èdè tiwa ńbí, ńṣe la máa ń pọnmọ, wọ́n á fi aṣọ pọnmọ. Ìgbà yìí lóde la wà o. Ìgbàlódé tá a wà yìí, ẹ rí i pé ṣòkòtò ni àti màmá àti bàbá náà máa wọ̀. Àmì, bàbá wọ ṣòkòtò, máa wọ ṣòkòtò, gbogbo obìnrin ló ń wọ ṣòkòtò ń sìn. Ọ̀pọ̀ á nítorí pé wọ́n máa gbé ọ̀kadà. Bẹ́ẹ̀ ni, ọ̀kadà ni a fi ń ṣe mọ́tò tí ò tiẹ̀ ń ṣe pé bóyá wọ́n dẹ́nì kankan lẹ́bi. Ṣùgbọ́n èyíkéyìí tí ẹ bá gbà láti ṣe, ẹ ṣáà rí wípé ẹ ṣe dáadáa. Ìkan tó wà ní pé ọ̀tọ̀ làwọn tó tún wá ń pọnmọ, wọn ò lo carrier láti fi gbọ́ ọmọ. Wọ́n ń pọnmọ, ṣùgbọ́n aṣọ ọ̀pá kan, ọ̀pá kan àbọ̀ náà tún máa fi pọnmọ. Eléyìí náà burú jáì. Ẹlòmíì ò tún wá ní kíyèsí bọ́n ṣe gbé ọmọ.
Pọ̀n lórí bike. Wọn kò ń ṣe pé mọ́tò tí ń lẹ máa dé bẹ̀, ẹ fẹ́ gbọ́mọ sí, ẹ fẹ́ gbégun bike ni, ẹ tún wá gbé ọmọ yẹn, aṣọ ọ̀pá kan àbọ̀. Ọmọ míì ti dàgbà tó yẹ pé ó yìí máa yọ ọwọ́ ẹ̀ síta, ìmíì wọ́n ẹsẹ̀ náà máa yọ síta. Wọ́n dẹ̀ ti ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yẹ pé wọ́n ti ṣe papọ̀ mọ́ àtàṣọ àti ọ̀já. Tá a bá ti lè fi aṣọ kékeré pọnmọ tí kì í ṣe èrò mọ́, tí mi ò tiẹ̀ rí ẹ̀wọ̀n tó ń fi èrò pọnmọ mọ́, mi ò rí mọ́, bóyá torí pé mi ò àtúntí níbi tó tún jẹ́ typical abúlé. Anyway, so ẹ jẹ́ ká rí i pé a fi ọ̀já fún ọmọ yẹn kó le dáadáa lórí ọ̀kadà tá a bá wọ̀. A ò ní dààmú o, ìyà ò ní jẹ wá o. Ẹ jẹ́ àkíyèsí ohun gbogbo tá a bá ń ṣe. Èyí tí mo tún fẹ́ sọ eléyìí, tí a bá ti ní àwọn ọmọ ọdún, wọ́n ti ń pọ́dún 5, wọ́n ti ń pọ́dún 6, alọ́mọkùnrin, alọ́mọbìnrin, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á máa separate yàrá fún wọn. Níbi tí ayé dé lónìí, tí ìgbàlódé dé, ṣé àwọn gbogbo nǹkan ló ti dẹrùn fún wọn ní inú ilé. Wọ́n ní àwọn míì tiẹ̀ tún gbé tẹlifíṣàn sínú ilé fún ọmọ. Ẹ separate yàrá fún ọmọkùnrin àtọmọbìnrin tó bá ti ní pọ́n pé ọdún 5, ọdún 6. Tí a bá wá lórí ọ̀fẹ́, ẹ jẹ́ á mọ̀ bá ṣe máa ṣe tẹ́ pé ìbójútó wọn yẹn ó máa dára. Ẹ jẹ́ á ní àgbàlagbà tó máa bójútó wọn. Tí a bá tún fi àwọn ọmọ wọ̀nyí sílé, irú àwọn tí wọ́n máa ń tó yẹ pé ìrìn àjò wọn, àwọn máa ti délé, káwọn tó délé, ilé flat dé la wà, kò sẹ́ni tó máa lè yọjú wo ohun tó ń ṣẹlẹ̀ nínú ilé. Ẹ jẹ́ á ní good neighbor, ká ní good relationship pẹ̀lú àwọn ènìyàn tó jẹ́ pé wọ́n lè máa bá wa bójútó. Ẹni tá a rí pé at least èèyàn kò sí àti báyìí gbogbo èèyàn ṣe máa bàjẹ́ tán, kò sí gbogbo èèyàn náà ṣe máa jẹ́ èèyàn burúkú tán. A ṣáà ti ẹ̀rẹ́ èèyàn kan tá a ṣáà ti lè lò. Ẹ dẹ̀ fi fóònù yín, ẹ fi monitor wọn, kán yọjú wo àwọn ọmọ yẹn nílé, kán rí i pé ipò tán wà ó dára, wọn ò ṣeré kéré àyíká yín. Ẹ dẹ̀ ti prepare fún tẹ́ pé wọ́n fi ní lo nǹkan tí ò tọ́ àbí pé nǹkan tí ò yẹ kán fọwọ́ sí. Ní lílo àwọn ohun èlò tẹ́ wá kó sílé, ẹ ó yá, wọ́n fẹ́ tan TV, ẹ wọ́n fẹ́ plug kọ̀ǹpútà, ẹ wọ́n fẹ́ wo, wọ́n fẹ́ ṣe game tó ti ń ṣe pẹ̀lú àwọn electrical gadgets. Ẹ jẹ́ ká caution àwọn ọmọ yẹn. Àwọn ọmọ yìí bold. Àwọn ohun tí ò yẹ kán fọwọ́ sí gan fẹ́ fọwọ́ sí. Wọ́n bold, wọ́n ní ìgboyà. Ohun tẹ́ ẹ ṣe lójú wọn gan tí kì í ṣe pé bóyá ń ṣe ni lẹ ti sọ fún wọn wípé bóyá ẹ lè ṣe, tí ẹ bá ọmọ mi àti ṣe tán kẹ́ ẹ tó mọ̀ yìí pé báwo ló ṣe jẹ́. Ẹ jẹ́ kí a caution wọn dáadáa, dáadáa, dáadáa. Ẹ jẹ́ a caution wọn. Tí ẹ wá jẹ́ pé ẹ kì í sínlé, àwọn nǹkan kéékèèké inú ilé yín, ojú wáyà kan ó ti ṣí ni o, socket kan ó ti fọ́ ni o, ẹ ti notice nǹkan tó jọ bẹ́ẹ̀ yẹn. Ohun tí ẹ rí tẹ ti notice yẹn, tẹ́ ẹ rí pé eléyìí ò dá tó pé ọmọdé ò gbọdọ̀ débẹ̀, ẹ jẹ́ á tètè máa tún ṣe. Ẹ má jẹ́ á fààyè fún ohunkóhun tó lè fún wa ní wàhálà rárá, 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 rárá. Ẹ tún àwọn nǹkan yẹn tẹ́ ẹ rí pé ó ti bàjẹ́, ẹ tún ṣe. Ohun tó lè mú wàhálà wá, ẹ má jẹ́ á fààyè fún. Ohun tó lè mú ìdààmú wá pé, "Ẹ kí ló dé? Kíní ìdẹ̀ ti bó, ẹ kíní kan ṣe." Àwọn míì dẹ̀ rèé, àwọn àgbàlagbà míì gan wọn ò mọ bó ṣe ń yọ nǹkan tó bá plug sórí iná. Àwọn wáyà tó máa ń ní oní okùn tínrín tínrín, kàkà kí wọ́n mú níbi tó ti thick, okùn náà máa fà. Bẹ́ẹ̀ ṣe ń fa okùn yẹn, ẹ jẹ́ kí n fi àwọn tí a fi ń charge phone yẹn kí n fi ṣàpèjúwe. Àwọn okùn charger tó jẹ́ pé kì í ṣe àwọn tó máa ń yọ lẹ́nu plug yẹn. Bẹ́ẹ̀ rí pé tẹ́ ẹ bá fẹ́ yọ, ẹ mú níbi tó ti thick, ẹ má fà á níbi wáyà. Àwọn wáyà yẹn tiny, rọ́bà yẹn tiny, ó jẹ́ pé ṣé ń fà yẹn lójoojúmọ́, á máa weak. Tó bá já, ẹ ní mọ̀ pé ó ti já. Tó bá jẹ́ pọ́n fọwọ́ kàn pẹ̀lú iná, ìyẹn di wàhálà nìyẹn. Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn já kíyèsí. Kókó kéékèèké lẹ́yọ kọ̀ọ̀kan tó dẹ̀ wúlò, tó ṣe pàtàkì ní àwùjọ tá a mú wá fún wa lónìí lórí ètò ìgbàlódé òun lélẹ̀. Ẹ jẹ́ á ronú lé, ẹ jẹ́ á digest ẹ̀, ẹ jẹ́ á gbáyẹ̀wò, ẹ jẹ́ á iṣẹ́ yìí lórí láyìíká tiwa kó lè dára, kó lè dùn fún wa, kó lè rọrùn, ó máa dára fún wa. Gbogbo apáta la máa ní àlàáfíà, ọkàn wa máa balẹ̀ o, orílẹ̀-èdè wa dẹ̀ máa dára. Ẹ máa rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tàbí message tàbí WhatsApp, ẹ máa rí ní ìsàlẹ̀ lójú ẹ̀rọ tẹ́tí ń wò. Ó ti dára fún wa o. Ó dìgbà míì ná, ọ̀sẹ̀ tó ń bọ̀ á fayọ̀ pàdé. God bless you.